Wa on fire. Àkùkọ tó ti ń kọ kò fẹ́ kékejì yóò kọ. Ẹ̀rù ẹ̀dá bá mi láyé ń bí ẹ̀rù ọmọ ènìyàn bá mi o. Ọjà owó, up for the money, one for the money, two for the show. Alágbára tẹ́lẹ̀ jẹ́jẹ́, ìgbà kan ò ló lé ayé. Ó sì rọra ṣe, rọra ṣe, ó sì ṣe jẹ́jẹ́, ọ̀rẹ́ mi, ayé la wà yìí o. Ó sì rọra ṣe, ó sì ṣe jẹ́jẹ́, pàdí mi, ayé la wà yìí o.
Ní Áfíríkà, ní Nàìjíríà, All over the world o.
Ayé gbà jẹ́jẹ́ mo wí tó.
Ọmọ mi
Ó sì rọra ṣe, ó sì ṣe jẹ́jẹ́, ọ̀rẹ́ mi, ayé la wà yìí o.
Ní Áfíríkà, ní Nàìjíríà, ọmọ mi
Ó sì rọra ṣe, ó sì ṣe jẹ́jẹ́, pàdí mi, ayé la wà yìí o. Ó sì rọra ṣe, ó sì ṣe jẹ́jẹ́, ọ̀rẹ́ mi, ayé la wà yìí o. Ó sì rọra ṣe, ó sì ṣe jẹ́jẹ́, pàdí mi, ayé la wà yìí o.
Ọjà owó torí owó ni.
Ọjà rọra ṣe, ó sì ṣe jẹ́jẹ́, ọ̀rẹ́ mi, ayé la wà yìí o.
Ní Áfíríkà, ní Nàìjíríà, all over the world.
Ó sì rọra ṣe, ó sì ṣe jẹ́jẹ́, Pàdí mi, ayé la wà yìí o. Like a lion with desire, ojú ẹ̀dá wa on fire. Àkùkọ tó ti ń kọ kò fẹ́ kékejì yóò kọ. Ẹ̀rù ẹ̀dá bá mi láyé ń bí ẹ̀rù ọmọ ènìyàn bá mi o. Ọjà owó, up for the money, one for the money, two for the show.
I can't think about nothing else but you. You giving me the ginger, you taste so good like vanilla, yeah. Take you round the world, yeah. Tiwalade shorty, yeah. Making sure you don't leave my side. Me self, I no go leave your side.
Nígbà òjò, nígbà ẹ̀rùn tí wá, a máa pẹ́ fúnra wa. Nígbà òjò, nígbà ẹ̀rùn tí wá, a máa pẹ́ fúnra wa o.
I feel like raindrops falling over me right now.
Ṣùgbọ́n tí wàládé, ṣùgbọ́n tí wàládé, ṣùgbọ́n tí wàládé, ṣùgbọ́n tí wàládé o.
I've got no option.
What the
Ẹ bẹ sọ́jà lè wúdi ẹ̀ẹ́dẹ̀ dídìbò. Kí ló tójú òṣọ̀nà fún ẹ báyìí gan-an? O ò mọjú, o ò mọ́ra bí orí kìíní gbàǹgbà. Kí ló ń dùn nú ẹ tó gbàdúgbò gbádùn tó loud music tó nínú ilé?
But Mom, I was only making myself happy. I was just having fun.
Having fun?
Yes.
Having fun half naked, o gbọ́ tí sẹ́nu. O gbé ọgbọ́n gbé ẹsẹ̀ ẹsẹ̀ ọmọ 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 sọ̀rọ̀ ìbọn gbé sí my friend. Ó mú ọ sí ìgò red wine, ó sì bí ẹnu. Ẹ gbà bí mo ti rọ̀wọ̀n yìí.
Red wine is good for the blood. Ó dáa fẹ́ jẹ́. Kò ń ṣe pọ́tí. Welcome, Daddy.
How are you, my darling? How are you?
Welcome.
Kí ni?
Kí ló ń ṣe wà tí mọ́mì ẹ̀?
Kan sọ̀rọ̀ sí mi ni wọ́n ti pa music mi, wọ́n tún ní kí n gbọ́ tí mi sílẹ̀.
Fàájì máa ń ṣán mi báyìí.
Ọlọ́run, Daddy.
Ẹ fún mi ń kọ́ òkè mi náà join ẹ̀ náà.
Up níbo? Tó bá move an inch.
And get me
Tí o bá move if you like move from here to there, màá pounce lé, màá lù ẹbí kò kú ni. Ibo ló ti wá gan-an? Ló dábí lóhùn. Ẹ àti bàbá ẹ̀, ọmọ tí ẹ̀ka jọ panupọ̀ ká bó lèmi kó lè mọ̀ pé nǹkan tóun ń ṣe ò dá. Ọwọ́ dé ògbà pọ̀ kí ilé etí.
Ọmọ ṣe fàájì nsìn, kí nìkan tó tí ó wà ń bẹ̀?
Really?
Mo ṣe fàájì, yes. Ojoojúmọ́ ọdún ni now. Má dá mọ́ mi lóhùn.
Àánú yín ò ṣe mí. Ah, by the time tí ó bá máa jó yín lọ́wọ́, tó bá máa yé yín, Ọlọ́run má ti jẹ́ kó pẹ́ jù.
Kò sí nǹkan kan.
Kò sí nǹkan kan.
Kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀.
Kò sí wàhálà.
Ká lọ jẹ́ ká ṣe fàájì, jẹ́ ká ṣe fàájì.
Yes. Should I play the music?
Ẹ play, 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 play.
I've got no option that I love you more and more.
Ṣùgbọ́n tí wàládé, ṣùgbọ́n tí wàládé, ṣùgbọ́n tí wàládé o.
And all I gotta do right now is to make sure say I dey for you. If you need me day and night, just call on me, I'll be there for you. Love is a magical thing, oh, no be ordinary thing, oh. It pass your spirituality, oh. Make we face the reality, oh. Love is a magical thing, oh, no be
I mean,
Kò yé mi o.
What part exactly don't you understand? Part wo ni ò yé yín bẹ́ẹ̀? Wọ́n ní bọ́jà ò tí ì dọ̀hún.
But guy yìí, èmi ni mo gbé dé airport fún ara mi náà.
Exactly my point. Because ẹ ti sọ fún mi pé ẹ drop wọn sí airport, so I was wondering that what could be happening. Pé àbí ṣé kí ni ìfẹ́ yìí wọ̀ ni àbí báwo?
Yíwọ́. Àwọn guys yìí mọ̀ mi. Wọn ò ní fẹ́ try mi. Ó mọ̀ mí dáadáa.
But wait.
Ṣó rẹ̀ ti ṣọ́ pé gbogbo àwọn lines ẹ̀? Àwọn nọ́mbà ẹ̀.
Everything, everything, everything. Ó ní kankan tí mo rò. Mo ń rò kankan sí right now. Mo ń rò kankan sí. Àbí àwọn guys yìí wọ́n fẹ́ sideline wa ni?
Gbadé. Bó mọ̀ mí náà. Wọn ò ní fẹ́ try ẹ̀. I swear to God. Wọn ò ní try ẹ̀.
Okay.
Relax ní tiẹ̀.
Mi ẹ mo fẹ́ relax because mi ò kéré lẹ́nu game yìí, but at the same time mi ò tún lè relax because I'm very, I mean, okay.
Gbadé.
Màá gbìyànjú.
Relax ní tiẹ̀.
Màá gbìyànjú. I mean, I've spoken to everyone that matters.
Gbadé.
Yeah, mo gbọ́ yín.
A ní kò relax.
Okay. Okay, you know what? Maybe in the office now. I'll check some of my mails and my contacts I work on them. From there, I would know what to do. Let me just take my.
Hey, Gbadé Gbadé Skoko.
Mama.
Ọ̀rẹ́ ọkọ mi, àbúrò ẹlẹ́gbẹ̀ẹ́ kan.
Olórí, Olórí, Elliot, are you looking good?
Thank you.
As usual. Báwo ni? Ìwọ Ìbídùn. Ó ṣáà fẹ́ change rárá, ó ṣáà stick ara ẹ sí mommy's daughter. Anyway, tí mommy ẹ bá ń lọ, ó fẹ́ tẹ̀lé wọn at the same time, isn't it? Má worry, very soon máa tó wá tọrọ ẹ.
Má dá wọn lóhùn jàre, a kò máa tẹ̀lé ìyá ẹ̀ káàkiri ṣóṣo ni. A sọ ẹ̀ di ìgbín fà kára wọn
Ìkarahun wa tẹ̀lé.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí ìgbín fà kí karahun tẹ̀lé, ẹ jẹ́ tẹ̀lé mi kiri, tèmi yé mi.
Ah, ẹ tiwa náà yé wa. Tiwa yé wa. Nítorí ìlànà níbi kan tètè wá tọrọ ẹ̀. Tó bá ti wá tọrọ ẹ̀ ń sìn, ẹ̀ ah, ṣé òun náà jẹ́ ọmọdé ni? Kò ṣe ọmọdé mọ́ náà. Well, I beg to take my leave now.
Àìrọ̀ máa dáná fún yín. Ó yá yá, ìwọ lọ sínú freezer kó gbé.
Ah, olórí, olórí. Mo níbi kan tó wà very important láti sáré lọ. Àwọn náà lè testify sí. Chief, I have to leave now. Take care. Eh? Màá wá yọjú sí yín very soon.
All right, sir.
Go. Take care, ọ̀rẹ́.
Tútù nu freezer.
Ah, ẹ má worry, má padà wá pẹ̀sẹ̀.
Má ṣe ní kó yò fún yín.
Oh, Mom, ṣé kí sáré lọ ṣe kan yìí?
Ẹ sínú freezer kó lọ gbé kí n jáde kí bàbá ẹ lè jẹun. Ọ̀ní, mo ń bọ̀.
Yeah. All right.
Ṣùgbọ́n bí o ti lè tiẹ̀.
No, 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 kò tí dé.
Ó ti jẹ́ tiẹ̀ tiẹ̀.
Ọjà owó sì rọra ṣe, ó sì ṣe jẹ́jẹ́, ọ̀rẹ́ mi. Ayé la wà yìí.
Ṣó pé síbẹ̀?
Sure. I trust you guys. Inú mi dùn láti bá yín ṣe business.
Same here, sir. We'll have to take our leave now, sir.
All right.
All right.
Thank you, sir.
Kẹ́ bá mi kọ́ ga yín.
Yes, sir.
Sure.
Daddy, Daddy.
How are you, my darling?
I'm all right.
Yeah, báwo ni?
Daddy.
Yeah. Yes?
This looks beautiful.
Money is beautiful too.
I know. But Daddy, ó ṣojú mi, ó gbọ́dọ̀ ní kọ́ tiẹ̀.
Ó ṣe wá láìkó owó báyìí. Ṣé ìfún ẹ lówó kan ní alẹ́ àná? Ṣé ó ti ná tán ni?
Daddy kò papọ̀ náà, eléyìí pàṣẹ, mo bá yẹ máa ń ṣe náà, wọ́n máa fún mi ní pàṣẹ mi.
Anyway, má worry, má worry.
I trust you.
As usual.
Yeah. Thank you, Daddy. Later now.
Yes, yes. Take care. All right, guys.
Anyway, trip France yẹn, àwọn wo la fẹ́ rán lọ?
Hey, girls.
You baby.
How you doing?
Shibomi. Na your face be this.
Ah, na my face, oh.
Ọ̀gá, ẹ̀yin pípì ẹ̀ kí n bára yín sòótọ́ rárá.
Ọlọ́run, ẹ̀ kí bára yín sòótọ́ ọ̀rọ̀.
Chill now, babe. Make she relax first ni.
Kí ló ṣẹlẹ̀? Kí ni kò ṣẹlẹ̀? Ẹ wá dé sí, "Hey girls, hey girls." Ṣé ọmọ class tó ti miss ṣá? Ó wá di ẹ wá ń sà yín tó yẹ kẹ́ pè jókòó, kẹ́ bá sọ̀rọ̀, kẹ́ kọ́rọ̀ sí brain ẹ̀. Ẹ wá, "Hey girls, hey girls."
Wait, Ruka, is that all? Yeah. Like, nǹkan tó fẹ́ sọ nìyẹn?
Like, is that all you wanna say?
So nǹkan tí mo sọ ń sìn kò sí brain, kò sọ́pọ̀lọpọ̀ kan tẹ̀lé rí mú bẹ́ẹ̀. Ah, ṣé fẹ́ gbọ́? Wọ́n wá ń tàn ẹ́ ní. Wọ́n máa kó táyà sí ẹ lẹ́sẹ̀ báyìí.
Ruka, Ruka, just stop it.
Wọ́n máa padà lẹ́yìn ẹ̀.
Stop it. I won't take that from you. Like, I won't take it. Èwo ni wọ́n tàn? Kí mo ń tàn fún? Kí mo fẹ́ tàn fún?
Ah! Nkiruka, mechie ọnụ gị.
Ẹ gbà mí. Ta ló ń sọ̀rọ̀? Jọ, mo fẹ́ bẹ́ẹ̀ torí Ọlọ́run. Má ẹ fà lé ayé ẹ pé Nkiruka sínú orúkọ mi mọ́. Jọ, kí ni Nkiruka fi papọ̀ mọ́ Ruka? Náà mo bí ẹni o. Jọ, torí Ọlọ́run, mi ò fẹ́ wàhálà o. Mi ò fẹ́ wàhálà o.
Whatever.
Nkiruka báwo?
It's okay, it's okay, girls. Ọ̀rọ̀ ẹni tẹ́ ń bá kó ń ṣe baby. Ẹ̀ ń jà torí Ṣùbọ́mi. She will sort herself.
Ó sú mi o. Ó sú mi o because Ruka gbé ọ̀rọ̀ mi sìn, ó sọ di popcorn, ó gbé sórí, ó bẹ̀rẹ̀ sí ń kiri ọjà káàkiri. Babe, kí ló tó ṣe ń lo Panadol lórí headache mi? Èmi alára lára ò ro mí now. Ẹ wo, ẹ gba gbogbo nǹkan tẹ́sí ẹ sọ yẹn. Mo ti wá báyìí, mo dẹ̀ ti wá bí mo ṣe máa ń wá, mo dé ni. Mo ti bá yín kó oríṣiríṣi, ó wà ní mọ́tò.
But
mo pé Ruka ò ní lè fẹ́, ò ní fẹ́ gbà.
Ah, mo ló ṣẹlẹ̀. Òótọ́ rò ní ká má sọ, but kò ṣe pé wá gbé nǹkan wá kó má fún mi. Òótọ́ rẹ̀ lèmi máa máa sọ.
Wàá tún wá jẹ́.
Bestie mi.
Bestie ẹ̀. Má mú pọ̀, kó ṣe bestie.
You sef want. Ó yẹ bá mi nu mọ́tò.
Èmi máa gba gáwọn ẹ̀yọ́.
Ọ̀rẹ́ mi.
I will take it, mo máa gbà.
Má jẹ́ ilé fine.
Ibo ni o ti bí?
Bí ẹ kó fún ìyá ẹ̀ wọ́n.
Okay, so tell me, after all I've said, what is communication? Anyone? Okay.
Communication is when you talk and I answer you.
Okay.
Kí ló ń ṣe yín? Ṣé òkan ń ṣe yín? When you talk, as you are talking.
And I answer you.
As you are talking, I answer you.
Sit down, sit down, sit down. Sit down. You know, in the real sense of it, in a layman's language, she's correct.
Layman's language.
Anyway, can somebody else try? Okay.
Communication is the total way of life.
Okay, you may be seated. Okay. All of you are saying, ha, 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 ha. In the stupid way of life, she's correct. Okay, so I want a student that is well nurtured in this class. Do you understand?
Yes, sir.
To answer this question. Oh, you guys.
Communication is interaction.
Hey, are you coming? Are you normal? Okay.
Communication is an interaction between two or more people, and for communication to be complete, you need feedback.
So even you people can clap.
Yes.
Okay, I will be quiet. Okay, so you people should. Hello, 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 hello.
Da class fún wa.
Communication.
Hello, I sit to talk. Can you both stand up?
Sir.
Stand up.
Wọ́n ní kò dé. Mi like it.
So, you came into the class that was on late, and to add insult upon injury, you started doing high five to each other.
Sorry, sir. Sorry, sir. Sorry, sir. Sorry, sir. Sorry, sir.
As I was saying.
Yes, sir.
Yes.
Did I ask you to sit down?
No, I'm listening. You said communication.
As I was saying.
Yeah, you were saying.
That did I say if you
I want to listen. I want to listen.
Get out of my class!
Bọ́ta.
Now! Or I'll get out for you.
Sorry, sir. Sorry, sir. Get out. Go outside.
Can you all shut up?
Ọ̀gá ẹ̀ ẹ̀ ṣàwọn lè ká ọmọ yẹn o. Mélòó ni wọ́n gan-an? Na rubbish na.
Both of them are not neat.
Ó yẹ kí falẹ̀ ká bá àwọn ẹ̀wù náà ní bíbá ẹ̀kọ́ tó jáde.
I don't understand. You, I do not understand.
Communication. Ah.
Oh, Daddy.
How are you, my dear?
I'm fine. Ṣé wàá pa?
Báwo lẹ everything?
Dúpẹ́.
Ojú ẹ̀ ń dùn.
Ẹ bọ̀, mọ́mì ńkọ́?
Ṣé o pàdé wọn sìn? Àwọn àti ẹ̀gbọ́n ẹ̀ ṣẹ̀ jáde ni. Wọ́n ṣẹ̀ jáde nísinsìnyí.
Ṣé ibi tó ṣàlọ́ lọ́wọ́ máa pẹ́ ń bẹ̀?
Yeah.
Kọ́ máa tí wà mí fẹ́ travel fún wọn. Dad, ní nǹkan kan tí mo ti fẹ́ bá yín sọ.
Kí ni? Jẹ́ kí n gbọ́.
My friends and I are planning a Dubai trip.
That's great. Ìgbà wo ni o ti ń plan ẹ̀?
A ṣẹ̀ṣẹ̀ jọ rò náà ni. Mo dẹ̀ gbọ́dọ̀ jẹ́ kẹ́ mọ̀ as pàdí mi tẹ̀ jẹ́. And mo máa need help yín.
Help? You are my baby. Anything tó bá ti máa mú ẹ happy ni màá ṣe fún ẹ.
I trust you. N fẹ́ kẹ́ sponsor trip wa. Yeah, and I know you can do it.
Kí n sponsor trip yìí?
Yeah.
Anyway, ẹ̀yin mélòó lẹ jọ ń lọ?
Èmi àtàwọn ọ̀rẹ́ mi méjì.
Ọ̀rẹ́ méjì kí wọ́n sponsor trip yìí.
Daddy.
Kí ló fẹ́ jẹ́ gain tèmi o?
Sir?
Kí ló fẹ́ jẹ́ gain mi náà?
Oh. Daddy, daddy. Ẹ má worry. Ẹ ṣe báyìí. Ṣe bẹ́ẹ̀ mọ́ ọmọ tẹ ní. Uh-uh. Máa arrange everything. Mo mọ nǹkan tẹ fẹ́. Mo mọ irú nǹkan tẹ máa ń like.
O mọ irú nǹkan tí máa ń like.
Uh-uh. Ẹ ṣe báyìí.
Máa like
Ògiri létí. Ah.
Ó ti yé mi.
Ẹhẹ́n. So, kí n ṣe báyìí.
Kò sí wàhálà.
I love you, Daddy.
That's my baby.
Daddy. So, kí lẹ̀ ń ṣe lẹ́sìn? Bóyá ká tún.
Ká jáde.
Ẹ nà.
Jẹ́ kí mọ́mí ẹ dé, má worry, tó bá ti dé.
Tó máa ti dé sọ ọmọ complain, ọmọ sọ pé èèyàn tún ti jáde, èèyàn ṣe kinní kan, gbogbo nǹkan náà a máa rí, gbogbo nǹkan náà a máa complain lé lórí.
Má worry dé, tí mọ́mí ẹ bá ti dé, a máa jáde, ṣùgbọ́n. Wọlé kó lọ change aṣọ ẹ̀. Lọ change, lọ change, ṣùgbọ́n.
Ẹ mọ̀ nǹkan tó bá ti ń jẹ́ ká jáde, èmi máa ṣe pé mo kàn fẹ́ stroll out, ẹ̀yin náà máa kàn máa múra báyẹn, máa múra yẹn.
Lọ change.
I love you, Daddy.
All right, dear.
Ọmọ yé, ọmọ ọmọ. Ọmọ yé, ká panupọ̀ bọ́ wọn wí. Torí ẹ̀yìn.
Yes.
Yes, sir. Mo wá rí yín ni, sir.
Fún kí ni ẹ?
Actually, it's as regard my marks.
No, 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 no. Tó bá yẹ tó lọ jẹ, don't even go there.
Oh, sir.
There's nothing I can do about it.
Oh, please, sir. Kẹ̀dẹ̀ máa wò, sir, mi ì dẹ̀ kí n ṣọmọ bẹ́ẹ̀ o.
Kí ni ẹ mean?
Like, mo lè ṣọmọ dáadáa fún yín. I understand.
Èwo ni kó máa unbutton shirt ẹ?
No, sir. Mo kàn fẹ́ try Ẹ wò, ẹ
Invariably, you're showing me your cleavage. You want to harass me?
No, sir. So many things I can do for you.
Ẹ gbà mí. Kí ló fa ogun rubbish? Èmi ò fẹ́ o.
Do what I do.
Mi ò like irú nǹkan báyìí.
You let me do what I do.
Cannot come to my office and come and be harassing me.
Farabalẹ̀.
Yeah.
Good afternoon, sir.
Eh?
Good afternoon, sir.
Oh, you're smiling.
Yes, sir. Yes, sir.
Okay.
All right, sir. Yes, sir.
All right.
Yeah, okay, sir.
Ṣé, did I ask you to come and see me?
Yes, sir. You asked me to come and see you today, sir.
Today?
Yes, sir.
Today, today?
Yes, sir.
At this time?
Yes, sir.
I said to you like that?
Yes.
Nígbà wo ni mo sọ fún ẹ bẹ́ẹ̀?
The other day in class, sir, you.
Mo kàn sọ fún ẹ kí lásán débẹ̀.
Irú àlá ò lélẹ̀ ìwọ lọ. Àlọ́ ṣàánú fún mi, má jẹ́ kí n fojú sunkún ọkọ. Má jẹ́ kí n dúpọ̀ sọ gángan. Má jẹ́ kí n fojú sunkún, kí n má fara gbàwẹ̀, kí n má rí ìdààmú lórí ọkọ. Olúwa ṣàánú fún mi.
Díẹ̀, ó sùn ni.
Wálé àlá burúkú tí mo lá. Àlá yẹn dẹ́rù bà mí gidi gan ni.
Mo ti sọ fún ẹ, ìgbà tó yẹ pé wọn náà sán TV ni o máa máa wò. Ó lè jẹ́ àwọn ọ̀rọ̀ fíìmù tí òun wò yẹn. Ẹ ti sọ fún ẹ.
Ṣé nǹkan tó máa ń sọ nìyẹn? Mo ní mo lálàá burúkú. Iṣẹ́ kò jẹ́ ká jọ gbàdúrà kálà burúkú àti ìran bí kó má ṣẹlẹ̀ wa lórí. Ẹ.
Dẹ alágọ̀, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀ sí wa. Jẹ́ ká sùn.
Oh my dear, máa advice pé iṣẹ́ tó ń ṣe bí a kò jáwọ́ nù ẹ̀, ewu tó wà ń bẹ̀ ti pọ̀ jù. Ewu tó wà ń bẹ̀ pọ̀.
Dẹ wo, kò séwu lóko, àfi kiri àparò. Kò sí nǹkan tó máa ṣe mí. Nígbàgbọ́, kò sí nǹkan tó máa ṣe mí. Jẹ́ ká sùn. Tó bá dọ̀la, a máa sọ tó kù.
Sórí àlá yẹn ó lá.
Ó jẹ́ ká sùn. Ah, tó bá ti dọ̀la, a máa sọ. Ah, ó mo ti ṣe wàhálà gan lé ní orí ìgbà tí sùn.
Prof. Prof.
Ó ga.
Mo rí pé gbogbo bí mo ṣe ń jù sí yín ní gan hàn.
Mo láti hàn náà. You know, èmi náà ń gbádùn ẹ̀ bó ṣe ń lọ yẹn. Ṣé mo pé gbogbo àwọn serious things yẹn, a gbọ́dọ̀ máa ṣe lójú àwọn ọmọ ẹ̀ ní class. And so bó ṣe misbehave tó ń ṣe, bó ṣe àwọn nǹkan tó bá ń ṣe yẹn, wàá kàn máa lejú ní irọ́ mo pa. Irọ́ mo pa kò dénú.
Ẹ gbọ́dọ̀ wọ́n máa le jù lójú wọn. Ẹ mọ̀ wọn nílé appreciate yín, táwa ṣe máa appreciate yín.
Ẹ́ bó ṣe máa ń sọ̀rọ̀ gan-an, nǹkan mi ló máa ń dálẹ̀ sí ọ lára.
Yeah.
Ó lè sọ̀rọ̀ kó má lọ ni.
Nítorí yín náà mo ṣe ń ṣe gbogbo ẹ̀.
Ó ga o. Ó ga. Ṣé mo tó bá kàn ṣe fún mi? Ó ní problem kankan.
Really?
Yeah. Just make me happy. If you make me happy, gbogbo nǹkan tí ò ń wá, àwọn nǹkan bíi marks, àwọn nǹkan bíi pé kò gbígbá orókè ní class, you don't have a problem at all. Sórí gbogbo àwọn pé bóyá wà class, o lè má wà class kan mọ́. O nígbà tí wàá fún lectures kankan, texam bá ti dé, bó ṣe máa kọ́, wàá kọ́, wàá dẹ̀ pass in flying colours.
Wow.
You soar high like the eagle.
Really?
Yeah.
Ẹ ṣe rí ti happiness tẹ̀ ń sọ yìí. Èmi tẹ̀ ń wò yìí gangan ni wọ́n ń pè ní Minister of Happiness. Amúnú yín dùn.
Náà rí.
Ṣé wàá rí gbogbo nǹkan tẹ̀ ń sọ lẹ́ẹ̀kan yẹn? Tẹ́ ṣe ń sọ wọ́n yẹn, orí mi kàn ń wú.
Eh?
Orí mi ń dìde.
Oh God.
Èmi dẹ̀ máa ń ní ìpinnu. Ìpinnu mi mo ti wá yí padà. Because nígbà tí mo ń bọ̀, mo ti ní plan láti gbé yín dé àwọn level kan. But right now, máa gbé yín kọjá gbogbo ibi tí mo fẹ́ gbé yín dé tẹ́lẹ̀.
Awesome.
Gbogbo àwọn stage tẹ́ dé rí láyé yín, tó tún possible kẹ́ tún má débẹ̀ mọ́ lẹ́yìn ìsìn. Because ẹ lè má rí èèyàn bíi tèmi tó máa gbé yín débẹ̀.
Oh, Ah, ah.
Máa gbé yín kọjá bẹ̀. Má ṣe nǹkan fún yín o.
No, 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 má ṣe nǹkan tí ó dáa.
Ah, má ṣe nǹkan tó máa dùn mọ́ yín.
Tó máa dùn mọ́ mi.
Yeah.
Ṣé mo bó ṣe sọ̀rọ̀ pé bó ṣe sọ lẹ́ẹ̀kan ẹ̀ tó ń sọ ó wà fantastic. Ó dàbí Fantastic Four lẹ́nu ẹ̀. You know, pé wàá gbé mi débẹ̀. Ṣé yẹ wá lórí ẹ̀ ń wú. Ó ń dìde.
Ó ń dìde.
Bó ṣe sọ pé orí ẹ̀ ń dìde ẹ̀.
Yeah.
Bó ṣe kíní kọ́kọ́ dọ̀sùn lára ni gbogbo ara náà ń dìde.
Èèyàn mélòó ló lè gbé yín dé irú ibẹ̀ yẹn?
Bó ṣe sọ̀rọ̀ ẹ̀ tí gbogbo sọ pé orí ẹ̀ dìde ẹ̀. Everything dìde lára mi.
Kúrò yín dìde.
Everything orí nìkan kọ́.
Ẹ orí ibẹ̀ yẹn. Ẹ ibẹ̀ gangan mo fẹ́ kó dìde because right now.
Yé. Wá!
Come in, the door is open.
See what I've got here.
Uncle Gbadé.
Shubomi.
Sir.
How are you there?
Hey, tí ẹ dìde kẹ́ hug me.
How are you?
I'm fine. And you?
Very well. Daddy uncle?
Wọ́n wà.
Okay.
Torí tí wọ́n gan ni mo dẹ̀ ṣe wá sọ́dọ̀ yín.
Ah, kí ló ṣẹlẹ̀?
Mo kàn fẹ́ kí ẹ dáríjì òun pẹ̀lú gbogbo nǹkan tó ṣẹlẹ̀ láàárín ẹ̀yin méjèèjì.
You know what? I do not expect you to understand. Yeah, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló wà tí ó yẹ pé kò kì í yé, especially when you're too young to understand. Nǹkan tó wà láàárín mi àti daddy ẹ̀ can only be reserved between us. We'll not worry, alright? We'll solve it.
Too young?
Yeah.
Èmi too young? Ẹ jọ̀ọ́, ọdún mélòó lẹ́yìn gan fúnra yín gbà lọ́wọ́ mi?
Ṣùbọ́mi.
Sir.
Èmi ni o. Okay. Ṣùbọ́mi, you're just 23.
Uh-huh.
Wait, and I'll be.
You'll be 40 next year, so.
Oh, you know that.
Yes.
Mi ò rò pé o mọ̀ pé mo wá sí kò mọ̀ ẹ́.
Story for the gods.
So bí ọmọ lọ ṣe jẹ́ sí mi.
Ẹ wo, ẹ gbàgbé gbogbo story yẹn. Ẹ ṣáàjú ẹ dáríjì daddy mi.
Ah, kí lọmọ yìí ṣe lẹ́yìn? Ṣé ọmọ yìí ò mọ̀ pé òun ṣẹ́rù lẹ́ni? Ah, ojú bàbá ń wọ̀ ọ́.
Uncle Gbadé.
Yeah?
Ẹ a ní kẹ́ dáríjì daddy.
Yeah, ó dà pé ọmọ yìí mọ ọmọ kò mọ ọmọ. Ah, àmọ́ kí ni ká ti gbọ́ pé mo wá gbé súnmọ́ ọmọ yìí? Tí ẹ bá gbé súnmọ́ ọ̀sẹ̀ tí ò bá gbà, ó máa wọ́ mi nìyẹn o. And I will disgrace myself for life. Wo ẹ̀kan lọmọkùnrin kú jàre. Jẹ́ ń gbé súnmọ́ pátápátá ẹ̀ máa lóun ò gbà. Lẹ́yìn yẹn, a máa wọ́nà àbáyọ. Jẹ́ rọ́ọ̀lù.
Uncle Gbadé.
Ah, yeah.
Eh.
You were saying, kí ló fẹ́ kí n ṣe fún ẹ gangan náà?
Ní kẹ́ gbà gbogbo nǹkan tí daddy ṣe, ẹ dáríjì wọn.
In all honesty, I mean, òun lè gba nǹkan tí lọ́wọ́ mi, especially, I mean, conditions èmi náà wà right now.
Yeah. Yeah.
Yeah. Mo fẹ́ kí n dáríjì daddy ẹ̀. Yeah. Mo ti dáríjì wọn.
Really?
Only tí wọn náà bá máa dáríjì mi tèmi náà bá decide láti ṣe bí ọmọdé.
Come here.
Huh? Ah, ẹ̀yin ọmọdé ṣá.
Kí ló ṣe wá?
Èèyàn máa ń fojú di ẹ̀ but.
Ẹ̀yin lẹ miss. Fojú di Tony. Oh my.
Ọmọdé, ojú ọmọdé ni mo fi ń wẹ̀ ọ́.
Iṣẹ́ ọmọdé mọ̀. Yeah.
Mo ṣe mo ṣe mo ṣe wọ̀ ẹ́ mẹ́.
Tí wọ́n pé mi fẹ́ lọ sí party yẹn.
Ṣẹ̀bí mi mo fagídí wọ̀ ẹ lọ.
Bọ̀ ká má parọ́. Ká wá ní o lọ sí party yẹn. Mi ì tẹ̀lé ẹ lọ. Wá ń feed me back. Á dùn mí wọ egun.
Wàá lẹ pop mọ́.
Ọ̀rẹ́ ni ò tí ò da ìwọ lógún pop.
Ìwọ wà ní ṣebí wọn ló sọ pé á dùn ẹ wọnú eegun. Pop ni mo dẹ̀ mọ̀ tán fi ń tó eegun.
Oh serious, àná rẹ̀ ni ò da.
Ọ̀rọ̀ ẹnu mi dá. Ọ̀rọ̀ ẹnu mi dá wà. Àǹtí Ìbídùn ò tí dáná tán látàárọ̀. Gbogbo nílẹ̀ ló ń ta sánsán aroma gan-an tí kò sí mi mú sí báyìí.
Ẹ jọ kí ló ń ṣe gangan? Ìbídùn. Madam Ìbídùn Elliot.
Yes, mommy.
Ah.
Ẹ kú jókòó ma.
Ah, o ṣé ọkọ mi.
Bye, mama.
Ẹ jọ kí lẹ wá ń ṣe látẹ̀kùn? Tá a rojú tu ẹ tí gbogbo ilé ń ta sọ̀sọ̀.
Ó kù díẹ̀ mà, mo kàn fẹ́ káwọn season yẹn kọ́ wọ̀ ẹ́ kó bá lè ṣe yẹtìyẹtì, you know now.
Mo jẹ́rìí ọkọ mi. Mo jẹ́rìí ẹ̀ aláṣẹ.
Ah, èmi wá ń kọ́.
Ó ti ń jowú nìyẹn o.
Ẹ kúlé o.
Ẹ káwọ̀ chief. Ẹ kú òde.
Oh, Daddy, the aroma coming from the kitchen is so tantalizing.
Honestly.
Ọlọ́run.
Kí lẹ̀ ń sè ń létí gbogbo ilé ń ta sánsán báyìí? Ilé lágbára.
Ọlọ́run.
Anyway, mi fẹ́ wọlé kí n shower.
Oh. Bí akémi náà ṣe same thing.
Màá wá bọ́ ìsàlẹ̀ later, màá wá jẹun.
Let's go, Daddy.
Díẹ̀ o kí mi kí ló.
Daddy, let's go. I'll see you soon, okay?
All right.
I'll see you soon, Daddy.
Okay.
Ah, ṣé nǹkan tó ń sìn lélẹ̀?
Ṣùgbọ́n mi ó jẹ́ fìyẹn lẹ̀, àwọn ti gba kámú lórí ọ̀rẹ́.
Àǹtí, ó mà ti dẹja gbígbẹ tí kò ṣeé ká mọ́.
Èmi á sè ẹja gbígbẹ sẹ̀yìn, máa sè máa kà. Bá mi pè wá. Bá mi pè é.
Ṣùbọ́mi. Ṣùbọ́mi. Ṣùbọ́mi.
Màá sè àárọ̀, màá fọ́ òdì ẹ̀. Kí ni?
Kí ni? Kí ni?
Àǹtí ló ń pè ẹ́.
Ma.
Ẹ máa pẹ̀lẹ́ àǹtí Ṣùbọ́mi.
Yes.
Jọ, ìjọ́ wo ló wá di rádaràda tó wọlé tó lè kíyàn? O ò rí mi lórí ìjókòó. Àbí? Aṣọ ló kó sí bí àwọn ọlọ́jà rọ̀lẹ́ yìí tó múra bí àwọn bọ̀dá ṣe fẹ́. Irú pálapàla wo lélẹ̀? Kí ló wá dé sí ẹ lára? What is all this? Ó ṣe fi ti ẹ̀gbọ́n ẹ̀ kó fi ṣàdíkọ́gbọ́n. Mi ò sọ pé o mọṣẹ́ ilé kankan, o mọ̀ ọ́ ṣe rárá. Why are you like this? Ọjọ́ wo ló wá dé rádaràda tó dánmọ́ pọ̀ bí ọ̀sán báyìí? Look at you. The earlier you change your ways, the better. The better for you. Look at you.
Ṣé ẹ ti sọ̀rọ̀ tán mà?
Mi ò ní sọ̀rọ̀ tán.
Ẹ ti sọ eléyìí tán because mi ní jẹ́ kẹ́ sọ mí. Bẹ́ẹ̀ ni, torí ẹ mú ọ̀rọ̀ ẹ bẹ̀rẹ̀ sí í dà sílẹ̀ ṣàkàṣàkà bí ẹni tó ní mouse diarrhea. Ẹ mọ́mí, ẹ má ṣe hà, ṣe bẹ́yìn náà ní Ajala tá ń nà, ṣe bẹ́yìn lẹ pè wọ́n tẹ́ tébù ọ̀rọ̀ àwọn ọmọ yín níwájú wọn. Ẹ jọ, ìjọ wo làwọn gbé ọ̀rọ̀ àwọn ọmọ wọn wá sọ́dọ̀ tiyín? Wọ́n rà àwọn ọmọ wọn tọ̀. Bẹ́ẹ̀ ni, ẹ rí wọn tọ̀. Torí tẹ́ ẹ bá rí àwọn ọmọ yín tọ́, ọmọ yín ò ní gboyún secondary school. Débi tó máa ṣẹ́yún, débi tó máa kú dànù, tó máa kú fínfín tá à ní rí mọ́. Ṣé wàá gbọ́ o, láti èní lọ, mo ń bá yín sọ, ẹ má tún jẹ́ kí n gbọ́ orúkọ mi ní ẹnu yín mọ́. Débi tẹ́ máa sọ̀rọ̀ ọ̀rọ̀ burúkú yìí sí mi. Wọ́n wí tọ́ ìwọ́n ní iṣẹ́ ilé, iṣẹ́ ilé kọ́, iṣẹ́ òde ni. Ẹ ti fi tí yín ṣe tí yín, kẹ́ ẹ fi ọwọ́ síbi tó wọ́n ń gbé, ṣẹ́ gbọ́ mi. Nonsense.
Àǹtí, ẹ jọ̀ọ́, ẹ má bínú mà.
Ah, bínú kẹ̀. Sórí inú tèmi ẹ́ ọmọ ni màá bí wọ́n bínú. Èmi kẹ̀, ìbínú ẹ̀wẹ̀. Ta ló bí mi sí ó ní èmi á bínú.
Ṣé wàá ń lọ ni?
Ah ah. Ọ lọ́kẹ̀. Ṣé mo pé fẹ́ kan tẹ́lẹ̀ mo sọ fún ẹ pé ó níbi tí mo fẹ́ dé kí n tó yà sí ibi. Mo kàn ní kí n kúkú bá kúkú fẹ́ kan lọ síbi tí mò ń lọ ẹ̀. Mi bínú. Ṣé mo jẹ́ tó ń bínú ni? Bínú kẹ̀. Ọ̀rẹ́ mi, jẹ́ kí n tètè máa dẹ̀ máa rí ẹ. A máa sọ̀rọ̀ lórí fóònù àbí? Gbọ́.
Ọmọ yé, ọmọ ọmọ o. Ọmọ yé.
Barrister, sir, mo fẹ́ kí o bá mi get buyer sí ilé yẹn because mo need owó seriously. Mo ní contract kan tí mo fẹ́ fi owó ṣe. So get, in fact, tí n bá tètè rí ta kan tí mo tètè sanwó yẹn within 3 months, màá pè é wá bá mi get tó tún tóbi jù yẹn lọ.
Well, mo understand nǹkan tẹ́ ẹ̀ ń try láti sọ, sir. But tí ẹ bá béèrè lọ́wọ́ ẹ̀mí, mi ò bá advice pé kẹ́ má ta àwọn property yìí.
But caretaker lásán lèmi, you know, ẹ̀yin lẹ ní àwọn kan yín. So ẹ má worry, màá bá yín get buyer.
All right.
As soon as possible.
All right. Mo máa appreciate it tó bá lè sọ bá mi get it.
No problem, sir. No problem, sir.
All right then.
Ẹ jẹ́ kí n tètè máa lọ. Ní àwọn clients tí mo fẹ́ yọjú sí.
All right. All right, all right.
All right, sir.
All right.
Thank you.
Thank you.
All right, sir.
Ní Nàìjíríà ó ṣe jẹ́jẹ́. All over the world. Pàdí mi, ayé la wà yìí o. Like a lion with desire, ojú ẹ̀dá wa on fire.
Hello?
Àkùkọ tó ti ń kọ kò fẹ́ kékejì yóò kọ. Ẹ̀rù ẹ̀dá bá mi.
Yes.
Láyé ń bí ẹ̀rù ọmọ ènìyàn bá mi o. Ọjà owó.
Oh, that's good. That's good. That's good. Ṣé gbogbo wọn? Wọ́n mú Bright. Huh? Okay. Àwọn tó kù wá ńkọ́? Oh, that's good news then. Yes, thank you very much. O ṣé gidi gan. I'll call you later. Okay? My regards to your family. Wow, man.
How far?
This calls for celebration.
Wow.
Wọ́n ní wọ́n land safely, but wọ́n ti mú Bright.
Ah. Ah.
Kí ló ń ṣe hà fún? You don't need to worry. Bright. Bright. Come on. Kankan ò lè ṣẹlẹ̀. He can't say anything. Kò lè sọ kankan. Àfi tó bá fẹ́ lọ máa rojọ́ fáwọn màláìka lọ́rùn. He can't say anything. So we are safe. Okay?
Oh, I feel better now. But ó kàn jẹ́ pé bọ̀bọ̀ Bright yìí kò bright rárá. Ó kàn máa ń ṣe bí ẹni pé òun sharp ni, but man, bọ̀bọ̀ yẹn mú mi, man.
Well, you don't need to worry yourself about that. One out of four. I mean, he's insignificant. Kò ní meaning rárá. Okay? This calls for celebration. Ó dẹ̀ ká celebrate ni. Ṣé ká ṣí ọmọ wọlé?
Sure. Sure. I need that.
You're in?
Honestly.
I'm game.
You're in.
I'm in.
How about you?
Ṣé everything okay síbẹ̀?
Intact.
Are you sure?
Intact.
Ní Áfíríkà ó sì rọra ṣe. Ní Nàìjíríà ó ṣe jẹ́jẹ́. All over the world. Ayé la wà yìí o. Like a lion with desire, ojú ẹ̀dá wa on fire. Àkùkọ tó ti ń kọ kò fẹ́ kékejì yóò kọ. Ẹ̀rù ẹ̀dá bá mi. Láyé ń bí ẹ̀rù
Are you good?
Sure.
Ẹ sọ fọ́gàá yín pé Chief máa pè wọ́n.
Okay, sir.
You can take your leave now.
All right.
Thank you.
Yeah.
Thanks.
Good.
Good. So
this is a good one.
Yeah.
I think we need to toast to this. A job well done.
You're right. Let me get our champagne.
All right.
Ọjà owó.
Sir? Oh, ẹ ti wà ń tà. Ah, okay, ẹ fún mi ní 5 minutes, màá bá yín. All right, ẹ kò ní jù bẹ́ẹ̀ lọ, kò ní jù bẹ́ẹ̀ lọ.
Ta ló wà ń tà?
Cabman mi ni.
Cabman.
Yeah.
Ah. Ò gbé mọ́tò ẹ̀.
Kí n gbé mọ́tò mi, kọ́ notice pé mo ò sí nílé. Èmi ti lọ park mọ́tò sílé, mo wá pé cabman mi, òun ló gbé mi wá padà.
Ọmọ ọgbọ́n. Anyways, ẹ̀rù ń bà ẹ́ nìyẹn, right?
Ah, ṣé kò tó bẹ́ẹ̀ ni? Àti wípé daddy mi ò ní kí n má jáde, wọn ò ní kí n má rìnrìn ẹsẹ̀ mi o. Kò ṣáà ṣáà ló máa fẹ́ mi. Wọn kò gbọ́dọ̀ mọ̀ pé èmi àti ẹ̀ ń jáde ni. Ìwọ tí ó wà níbi némì mi.
Anyways, ànábì kan ṣe rẹ̀.
Ìwọ wá jànà bí?
Ó lè pè mí lánàá bí gbàdé.
Eh? Kò pọ̀ kẹ́.
Pọ̀ jù, ó pọ̀ pa.
Ẹ wo, ẹ jẹ́ kí n máa lọ.
Jẹ́ kí n bẹ wá kankan kó fi. Okay, I think I should get something from the room.
Ẹ ní sùúrù. Ṣé kìí ṣe pé ẹ tún fẹ́ lọ kó sweet wá bíi tìjọ́sí? And ẹ mọ̀ pé mo kàn kó yín jẹ ni, kì í ṣe pé bóyá torí owó. Ah, ah, kí ni daddy mi ò lè fún mi? Gbogbo nǹkan ló ń fún mi. Kò sí nǹkan tẹ́ fẹ́ fún mi tí daddy mi ò lè fún mi.
Ṣùbọ́mi. Ọ̀rẹ́ mi ti bàjẹ́.
Kí ni?
Ẹ fi mí lẹ̀ jàre.
Ọ̀rẹ́ mi ti bàjẹ́.
Ẹ̀yin ńkọ́? Ẹ̀yin tún mi ṣe ni.
Má bá mi sọ̀rọ̀ anyhow. I know you have no right to talk to me anyhow.
Really?
Reason being that ọdún 10 lásán ni daddy ẹ gbà lọ́wọ́ mi. Mo dẹ̀ yín respect ẹ bí ọ̀rẹ́. À ń bọ̀ sí bọ̀ sí ìwọ tí mo gba whole 17 years lọ́wọ́ ẹ̀. Ṣé mo kọ́ mo lè bí ẹ lọ́mọ?
So mo ò ní right láti sọ̀rọ̀ sí yín anyhow, but ẹ̀yin ní right láti ṣe anyhow fún mi, right?
Ẹ̀yin torí pé mo ti ń ra mi fún ni.
Ẹ so kẹ gbá bí n bá ṣe sọ̀rọ̀ sí yín. Mo ò rí yín fíìmù ọ̀. Ẹ fi káàbù màmí má ti dé.
Ṣé kí n help ẹ pẹ̀lú ọ̀tẹ̀? A máa sanwó dídì.
Oh, stop náà, ilẹ̀ ti mú.
Watching.
Ọ̀ọ́. Mo máa ti ń ṣe bí kí n dúró.
Ó ṣe mí dàbí.
I'm leaving. Bye.
Be good, yeah?
Yeah, you too.
Take care. Mo imagine bí ilẹ̀kẹ̀ ṣe máa rí ní waist there.
Ẹ máa imagine lọ.
Ah. Anyways, they have their ways.
Tí mo ṣe ń sọ lọ, ṣe property yẹn, ẹ máa like ẹ gan, I swear. Mo dẹ̀ fẹ́ kí ẹ rà.
Are you sure?
Very sure, sir.
Okay. Anyway, mo ò ní ìdá ti dá ọ̀tọ̀ because o ṣe kí n bá mi ṣe business.
Oh, bẹ́ẹ̀ni, sir.
But nǹkan tí mo fẹ́, mo fẹ́ kó tún tóbi ju nǹkan tí mo tà tẹ́lẹ̀ lọ.
Reason tí mo fẹ́ kí wá wò náà nìyẹn, tẹ́yìn bá tún wò ó tẹ̀ sure ẹ máa like ẹ ni.
Okay, no problem. Jẹ́ kí n wọlé nsìn, kí n gbé document mo sọ fún ẹ ní ẹ̀kan ẹ̀ wá, so wàá lè bá mi go through ẹ̀. Bí a lè one or two things tó máa bá mi correct níbẹ̀.
No problem, sir.
All right.
Hello. Sorry. Can I have your contact?
My contact?
Yeah.
Hope no problem.
I just want to be your friend.
Just friends?
Yeah, a friend and more.
Let's start with friends.
Okay.
Yeah. Can you sit over there?
It's fine.
Your time starts now. I don't want to see anyone doing giraffe or whatever in my class. I don't tolerate that. Why do you have your bag? Why do you have your bag on? Stand up! I'm talking to you. You are sitting down. Who are you? I will pardon you just once. If you repeat that rubbish in my class, I can see you. What goes there? What's that? Write your name first on your booklet. Write your name on your booklet. What's that? Excuse me. Why you just coming?
Sorry, sorry.
Sorry for yourself.
Let me sit here. Wait. Please, please, let me sit down. What my board?
What's going on there?
Ma, yes, ma. I don't know. I don't know.
Ó ṣe dé ni ma, ó mo
Come on, shut up and just. What is the meaning of this?
I don't know.
In my class!
I don't know.
I think you want to rerun this course. She wants to rerun the course.
Ma, yes, ma. Kí ló máa ń ṣe ẹgẹ yìí náà? Wọ́n dẹ̀ máa wọlé kó pé wọlé kó wá síbí báyìí. Kí ni problem ẹ?
Ẹ gbà mí o, ìyá give me some kí ni tiẹ̀.
Excuse me. Give me that. Give me that booklet. You are not serious with your life. I will show you. I will show you. You repeat that nonsense with me, I will make you rerun this course.
Better.
Sorry, ma.
Remove this nonsense that you are putting on. Remove it and throw it away. Through the window. Throw it away right away.
Are you sure?
Okay, remove this thing, it's too big. Just throw it away. You guys are not serious. Your parents are paying out. Nice one. I love to see interesting things in my class. You guys are smart. So, so smart. Come on, stand up. Blondie, stand up. Blondie, I'm talking to you. Stand up on your feet.
Ma, Ma, what, ma, what?
Stand up.
What now?
Just give it to me.
What?
You're asking me.
What now?
Just give it to me before I turn this into something else.
I don't know what you're talking about, ma.
Okay, pick it up.
What? Ah, it's not for me, oh. Eh? Eh? It's not my own.
It's not your own. If I should pick this thing up by myself, you are in deep shit, I'm telling you.
It's not mine.
I mean, who are you?
Sorry, ma. I only have you, ma. Sorry, ma.
Okay. Can you just imagine this? Okay, stand up.
Ma?
Stand up to the HOD's office.
Ah, ma, but it's not, like, it's not mine. I'm still writing. It's not mine now. You didn't.
Are you saying I'm lying?
Ma, no, no. Ma, oh, my finger, yes.
Get out.
You want to injure me? Oh, my
What's the meaning? Who is this? Who is this? Get out. To the HOD's office right now.
Madam, you calm down.
Ah, who is this? No, I don't even have your time for now.
Ọ́fíìsì HOD àbí? Ẹ ṣé HOD jọlọ́run ni? Ẹ pàdé mi bẹ́ẹ̀ gbà yẹn.
Ó ti pọ̀ mọ́ ẹ̀jọ̀. Okay, silent everyone.
Hey, hey, hey.
You know what? Take care of these people because for serious. Can you just see this one?
Hey, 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 hey,
See, let me tell you. Take this.
Ẹ kó bàbá yín fún mi. Ẹ kó bàbá fún mi. Ọgbọ́n yẹn sọ̀rọ̀, ṣe ẹ̀yin ọba sọ̀rọ̀. Irú kan náà dẹ̀ ní gbogbo yín. Àwọn olódo burúkú. Àṣírí tiẹ̀ ló tú lẹ́yìn ẹ̀ tí mò ń bọ̀.
Ẹ kó ṣì lọ jàre.
Irú kan náà ní gbogbo yín, ṣẹ̀gbọ́n. Irú kan náà ní gbogbo yín. Irú gbogbo yín bẹ́ẹ̀ ṣe máa ń ṣe. Ẹ ti lẹ́yìn
Ṣé ká submit?
Well done, sir.
How are you? Mrs. Adebanjo.
Yes, sir.
What is the matter?
She was caught cheating in the examination hall.
It's not true, sir.
Are you saying I'm lying? Okay, sir. We found this on her.
Let me have it. Okay. Mrs. Adebanjo, you can go back to the hall.
Oh, pé kí n máa padà lọ sí no problem. Olódo ràbàtà.
What's your name?
Ṣùbọ́mi Elliot, sir. Ẹ má dá wọn lóhùn, sir o. Irọ́ ló ń pa mọ́ mi. Ẹ understand. Sir.
Oh my God.
Chill, sir. Relax. Mo kàn try láti bá yín calm nerves yín. Come on.
Are you insane?
No.
If you don't get out of my office now, you will have the school authority to contend with.
Sorry, sir, but...
Now, get out. Get out!
Yes, yes, sir. Sorry, sir. Sir, please, temper justice with mercy, please, sir.
Kí ni gbogbo eléyìí? Ó dẹ̀ fẹ́ bà Christian life mi jẹ́. Ha!
Ah, Texas. Àbí wèrè Mrs. Banjo yìí ni? Fẹ́ lóun ò dẹ́ ẹ̀ mọ́nú ọgbà yìí ni.
Ó tiẹ̀ yé mi. Ó kàn lọkọ̀ fún mi. Wọ́n fi pé ó ti lé mi tẹ́lẹ̀. Ẹ jọ̀ọ́, ṣé popsel ò ní school?
Kí ló ń ṣe ẹ bóyá ń ṣe bí obìnrin? Ṣé you want to say no know this woman for this campus? Òun ló ń pè bẹ́ẹ̀ yẹn bíi pé who be she? Ọ̀dà who she be gangan, who she be? Wọ́n ti fọṣẹ rárá now. You don stain yourself. So she wan enter you finish. Guy, that woman book don full.
E don full, ya mi.
Her book don full. Já ṣìwé hàn.
Ó mọ nǹkan ni. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, mo fẹ́ kẹ́ bá mi bá woman yẹn wí. Yeah, ó ti máa ń ṣe tipẹ́, but mo fẹ́ kó jẹ́ ti tèmi yìí ló máa fi ṣe last one. You get me?
Tó bá jẹ bẹ́ẹ̀, ṣé ẹ̀ di ṣíṣe nìyẹn.
Èmi kò láì bẹ́ẹ̀ ṣe ń polówó kan tí ò tí ì rà tẹ́ ń polówó wájú mi. Consider it done, ọmọ ẹ̀lẹ́ kó ṣe kí ni flenjọ ẹ̀jọ̀ ẹ̀ come on high for that level.
I trust you.
You suppose trust your Next level ní kẹ́ jẹ́ àlọ́.
Ẹ ṣe bó ṣe yẹ kẹ́ ẹ ṣe. Ẹ̀ lẹ́yìn tí bá nílẹ̀ kémi mọ̀, ṣẹ gbọ́, just do it.
You don dey go.
Ah, ẹ wo inú bí mi.
Wá wá fa skọ́ọ̀kì. Ààrẹ ò balẹ̀.
You need to stop this. You need to be careful. And more so, mi ò fẹ́ lose trust, Daddy. Please, oh.
Relax, eh? Gbogbo nǹkan tó ń bẹ̀ lẹ́rù yìí kò lè tó bẹ́yẹn, daddy mi ò ní problem. Mo máa tó ṣetán school. Àdúrà gbogbo òbí dẹ̀ ni pé tọ́mọ wọn bá ti ṣetán kó mọ́kọ wálé. Àbí ṣé o ti máa rí ni?
No, no, no,
So what's the problem? Eh, honey, I'll sort everything out. Kò sí problem. Fọkànbalẹ̀.
Are you sure?
Yeah. For real. Believe me. Hmm? Yeah. Trust me.
Gbadé. Gbadé, má try mi o. Má try mi, Gbadé. Ah, kí ni problem ẹ? Tó dẹ̀ mọ̀ wá láti mo ṣe. O ò send owó mi, Gbadé. Mi ò ní take it easy pẹ̀lú ẹ, honestly speaking. Ah, tó mo gbọ́ property tí mo tà. Mo ta lé, mo ta everything torí business yìí. Ah, Gbadé, ó dẹ̀ mọ̀ mí. Àwọn tí wọ́n dán wò ní ọjọ́ kìíní àná, ó mọ ibi tí wọ́n wà. Tí erin bá dán wò, ìwé àlọ́. Gbadé, mo fi Ọlọ́run búra, tí mi bá rí owó mi, ẹ̀mí á lọ sí. Ẹ̀mí á lọ sí. Èmi not. Ah, okay.
Elliot, ní sùúrù. Elliot. Hello? Hello, Elliot. Elliot! Ọmọkùnrin cut come. Ó cut come mọ́ mi lẹ́nu ní ṣá. Bankole Elliot. Bí wọ́n ṣe fẹ́ ṣe tiẹ̀ lélẹ́yà bí? Ó dáná. Ẹni tó bá ní kí là ń ṣe, òun là ń ṣe hàn. Ẹni bá yára lógún gbé. See. Let's see who's better in this game. Hello, Skippo.
Hello, Alai.
Hey, please, please, please. Spare me all the healings, please.
Okay, Alai, mo ń gbọ́.
Skippo, I need you to do something for me right now. Mo need ẹ. Ìwọ àtàwọn boys ẹ, ẹ lọ sílé Bankole. Nísìn bí mo ṣe ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ yìí, gbogbo nǹkan abẹ̀mí inú ilé ẹ̀, I want you to wipe them off.
100. Consider it done, Alai.
Mind you, neat job. Neat job. Tẹ́ bá dẹ̀ ṣetán, ẹ search gbogbo inú ilé yẹn, gbogbo ọjà àti owó tẹ́ bá rí bẹ́ẹ̀, ẹ kó wá fún mi.
Alai, na me na Skipo. Everything ma done.
Láyé ń bí yẹ̀rù ọmọ ènìyàn bá mi o. Ọjà owó, up for the money, one for the money, two for the show. Alágbára tẹ́lẹ̀ jẹ́jẹ́.
Honey.
Yes, darling.
Thank you for not refusing me.
Come on now. Why would I refuse you? I can't.
Really?
Yes, you are an angel. Beauty personified. Ṣé jẹ́ kí n sọ fún ẹ? Mo kàn ń tẹnu lásán. Yeah, àti mo náà rí ẹgbẹ́ mi ò balẹ̀. Mo kàn fẹ́ kí daddy bínú ni. Mo kí daddy gbà lọ ní pé ọmọ bínú. Yeah.
I love you.
I love you too, baby.
Come here.
Máa jẹ́ ọmọ ọmọ o. Ọmọ yẹ. Kápánupọ̀ bọ́ wọn wí torí ẹ̀yìn ọ̀la o. Ọmọ ọmọ o, ọmọ ọmọ má ní yálé. Ọmọ ọmọ o.
I have a big surprise for you. It's for you, yes.
Ah, wow! Thank you! Thank you so much. Thank you.
Sorry.
Where's the key? Is this mine?
Honestly, Honestly, it's for you.
For real?
Jẹ́ wo driver mi ti dé, jẹ́ kí n tètè máa lọ, ṣùgbọ́n mi àti ẹ̀ máa sọ̀rọ̀ later.
So much. Máa pè
All right, all right, dear. Take care. All right, bye bye. Bye bye. All right.
Mo bá yọ oyè ọ̀rẹ́ mi o.
Look at this. Wow.
Grace, Grace, ọmọ.
Hey!
No be small thing o.
Hey! Hey!
Ó ga o, báwo ṣe ṣe?
Báwo mo ṣe ṣe kí ni? Báwo mo ṣe ṣe kí ni? He gave me car. Báwo mo ṣe fẹ́ ṣe?
Hey, ọ̀rẹ́ mi.
Just like that báwo? Just like that báwo? Ah, ṣé yín gan ni? Ṣé mi gan ni? Ah.
Báwo ló ṣe ṣe?
Ha! Lórí eléyìí tó ń lọ yìí, lórí chief, mo ti rìn bí. Eh? Mo ti wọṣẹ́ bíza bíza ọ̀rẹ́, mo wẹ̀dà kú.
Grace! Ah!
Jọ, ṣé I go just dey do am for free, no go book card?
Ó sú mi, ó kàn ń pariwo Grace, Grace. Wà ọ̀rẹ́ mi jọ já wa náà, báwo ló ṣe ń lọ?
We go talk that one later. We go talk am later.
Mú mi lọ síbẹ̀ jọ.
You don start. Ẹ jẹ́ ká kọ́kọ́ lọ.
Na front I go sit.
Let's go, calm down.
Let's go. Bá fi tán mọ́ ìrì ní òwò.
I will not. You know me.
On your new.
Balẹ̀.
That is on your new.
Who are you guys? Keep quiet, ó ti máa ń ṣe tipẹ́. Eléyìí ló máa fi ṣàṣemọ̀. Bánjí àbí kí lọ́lọ́ ń porúkọ ẹ̀? You dey do anyhow. You go see anyhow.
Who are you guys? Please, what is going on? Ah.
Who are we?
So tata lọ ni. Ìwọ fẹ́ sọ pé ọmọ ṣùgbọ́n mi Elliot.
Orúkọ yẹn rí.
Gbẹ́dẹ́kẹ́ tó ṣì tinú exam tó bẹ́ẹ̀ títí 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 tí àfìgbà tó gbé e dọ́dọ̀ HOD tó ṣorí burúkú fún.
Mi mọ̀ pé nǹkan tẹ̀ ń sọ ní kéde máa wá wò ó. Iṣẹ́ mi ni mò ń ṣe lórí ọjọ́ ọ̀la àwọn ọmọ yìí. Ó jọ mí lógún bó kí mi ò lè.
Ẹ̀yà.
Iṣẹ́ tí wàhálà lásán wá ṣe.
Ẹ iṣẹ́ tó ṣe yẹn wàá ṣe dọ̀rùn.
Nǹkan tẹ̀ ń sọ tí yé mi. Yes, kò yé mi.
Oṣùbọ̀mí, ó máa better kó yé ẹ. Ah, ṣo fẹ́ gbọ́, popsi ẹ ti ra mọ́tò fún Grace.
Daddy mi ra mọ́tò fún Grace. Lẹ wá ń gbé gẹ́gẹ́ ẹ, kí ló wà ń bẹ̀? Kí ló wà ń bẹ̀ tí ò ti bẹ̀ jáde? Popsi mi á náwó bí ẹni ń tẹ̀wó ni wọ́n. My father is a philanthropist. Wọ́n máa ń náwó bí ẹni pé ah, ibi tó ti ń bù kò lè tán bẹ́ẹ̀ ni. Àwọn tí wọ́n close mọ́ wa bíi Grace gan, àwọn tí popsi mi ò fọwọ́ kan tí wọ́n jẹ́ṣẹ́ wọn gan. Wọ́n ń ra nǹkan tó ju mọ́tò lọ fún wọn. So ẹ sọ nǹkan mi.
Mo fún ìpèsè gbogbo nǹkan tí mò ń sọ yẹ kó sì yí ẹ. Kọ́ tí mo mi mọ́ pé gọ́ tó yìí. Wo jẹ́ kí n sọ fún ẹ, wọ́n ti mú daddy ẹ sọ́wọ́.
Wọ́n mú daddy mi sọ́wọ́. Rúkà, kò yé mi nǹkan tó ń sọ, kò yé mi.
Ṣùbọ́mi, you wey be say I no be Yoruba sef, I understand wetin she dey talk. Wetin she mean be say Grace don jazz your papa.
Ah, ah. Ah, ah, kí ló dé ń parọ́ mọ́ ọmọ lọ́mọ? Jazz bí báwo? Grace, kò possible. Ọmọ yìí ò kí ń ṣoògùn. Ọmọ tó yẹ kó ọmọ dickness nínú ẹ̀sán nǹkan mi, kò possible.
Kò lè ṣe é. Èmi náà mọ̀ pé kò lè ṣe, bọ́ mo máa ń fẹ́ àsìkò yìí sọ fún ẹ pé popsi ẹ ti gbalẹ̀ fún.
Chai! Nkiruka. You hear this one again?
Ṣọ pé mo máa ń sọ fún ẹ? Jọ kí là ń sọ tún pé Nkiruka? Kí ni Nkiruka fi papọ̀ mọ́ Nkiruka? Ò kí ń gbọ́rọ̀ o. Where you hear the one wey sef talk?
Shebi, na she bring the car to us. And na she tell us say she don jazz your papa.
Eh? Na she tell me say your papa don buy house for her.
Ruka, kí ló dé tí wò wá sọ fún mi?
Ah, ẹ gbà mí. Èwo má fi lọ mi dá sí. Kí n tèmi láti sọ fún ẹ? Ṣé mi jẹ́ newscaster àbí I don't understand. Mo máa bá broadcast ẹ pé daddy ẹ ra mọ́tò o, daddy ẹ kò fi ṣẹ́ rán mi. Tó bá tó time, ó lòun máa sọ fún ẹ.
Ó dáa, kò sí wàhálà. Ó ṣáà mọ ibi tílé náà wà.
Wo question ẹ ti ń pọ̀ jù. Máa mú ìfẹ́ mọ ibi tí ilé wà. Èèyàn sọ fún mi kò tí ì invite mi síbẹ̀. A tún jí sọ fún ẹ, ó tún níbo nílé wà. Wọ́n mi ò ráyè mọ nǹkan tó máa ṣe sí. Àwa náà mind o kí daddy ẹ ra mọ́tò fún wa jẹ́bùdànù ni wọ́n.
Ọ̀rẹ́, ọ̀rẹ́.
Okay. Ẹ bọ̀ Grace, ṣó yẹ kó rí bẹ́ẹ̀ yẹn ṣá?
Ṣé yẹ kó rí báwo báwo?
Ṣó yẹ kó rí báwo ń bí mi? Ṣé kà ni mo ṣe fún ẹ ni? Ṣé wọ́n ń ṣe ọ̀rẹ́ lóore ni mo ṣe ẹ́ lóore ni? Tí mo ní kí bàbá mi máa tọ́jú ẹ. Bàbá mi gbalé fún ẹ, ò sọ fún mi. Débi tó wá fi di pé òun ṣe oògùn sí daddy mi. Ah, Grace, kò yẹ kó rí báyìí.
Ní sùúrù, Ṣùbọ́mi, ní sùúrù, má bínú. Kò ń ṣe bẹ́ẹ̀, mo fẹ́ sọ fún ẹ. Initially mo fẹ́ sọ fún ẹ. Àmọ́ ó mọ̀, mo kọ̀ wò pé.
Ọmọ máa wò ó pé ni kó gbé gbogbo ẹnu rẹ̀ kó gbé dànù. Ìwọ rò ó pé ọmọ orúkọ bàbá mi lọ sọ́dọ̀ babaláwo. Ó rò ó pé ọmú picture wọn lọ àti ìyá ẹ̀ táwa ń wò pé dickness ni àṣàjẹ ni wọ́n.
Ṣùbọ́mi, kí ló ṣẹlẹ̀ gangan náà? Gbé gbogbo ẹnu ẹ dákẹ́jàre, ó dẹ̀ ń pariwo lé mi lórí látàárọ̀. Mo ṣáà ti bẹ̀, mo ní kó má bínú, ṣo fẹ́ gbà jù yẹn lọ ni? Kí ló ṣẹlẹ̀ gan? Wọ́n àpọ́nlé ni mo ní kó má bínú o, àpọ́nlé gidi ni. Tó o bá mọ̀ pé o wà ní jáde ń bì báyìí.
Ó ti dá, ó dá, ó yẹ kó o lè sọ̀rọ̀. Ẹnu ẹ ti tọrọ, àbí mo ti gbé ẹ lẹ́yìn, ó sì ń fi gé mi jẹ. Màá wá jẹ́ kó o mọ̀ pé ibi tí tiẹ̀ parí sí níta wọn kọ́ ti bẹ̀rẹ̀. Màá fi ẹ lákàlàkà, màá lé ẹ, wọ́n máa sáré òní rẹ́ni tó lé ẹ.
Wàláì, ó fẹ́ tẹ́ ni. Àfìgbà tí Ṣùbọ́mi fẹ́ tẹ́, wọ́n máa sáré kiri nítorí tèmi. Kò má lọ jì sọ́fà ayé. Ó tọ́ ni o, ó tọ́ gidi, ó tọ́ gidi fún ẹ. Ibi tó bá mú orúkọ wọ́n jẹ́ n sọ fún ẹ. If you don't even know, má tiẹ̀ ṣe mistake, má lọ ṣe nǹkan kan sí mi. Sórí òrùka eléyìí, wọ́n ti tì bọ èmi lọ́wọ́. Bàbá ńlá ẹni tó wá fẹ́ bọ, mi ò mọ̀. I am carrying your father's child. Kò gbọ́ tuntun, kò tètè mọ̀, jẹ́ kó rí ẹ pé ibi tó bá máa mórúkọ mi lọ́mọ, pé òun mọ́ ọmọ bàbá ẹ náà lọ síbẹ̀ ni. Ṣó ti gbọ́?
Grace.
Abeg.
You are pregnant. Ṣé mi ti fọwọ́ mi ṣera mi báyìí?
Ayé, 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 ayé. Táńláyé tó bá rí o.
Skipo rèé, wọ́n má jẹ́ ń kí ẹnu ẹlòmíì ò bò. Ìgbà yẹn ló máa lọ sọ fún daddy pé òun rí mi tí mò ń smoke. Kó ní kálukú ṣayé ẹ̀ jàre.
Kí ló ṣẹlẹ̀ náà? Jẹ́ kí n wo news yìí. Ló tó ń change ẹ̀.
Ó máa tó tán sìn jàre. Bọ́ọ̀lù bó ṣe wọ́n lè news, wọ́n lè play later, bọ́ọ̀lù wọ́n lè replay later, eléyìí wọn.
Ẹ̀yin obìnrin ṣe ìkan láì kí ẹ̀kan máa chance wọn nílé.
Kò sí chance kankan ń bẹ It's good to be sensitive to your husband.
Anyway, máa wo nǹkan tó wọ́n ti
Chief Elliot.
Ah, Skipo. Gbádé sọ fún mi pé ẹ̀ ń bọ̀ náà.
Ah! Yay!
Mummy! Kúrọ́ra, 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 kúrọ́ra. Àtúbọ̀tán ṣe kókó, òní ní ojú ọ̀la. Ọmọ máa fòye gbé o. Ayé, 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 ayé. Àṣà nínú asán. Ayé.
Ah! Elliot ò ṣe é dá. Ah! Elliot dájú mi. Ṣé máa jọjọ sọ lélẹ́yìí bá ṣe jọ sọ́kọ́ lélẹ́yìí Elliot báyìí?
Gbọ́, má ṣe ra ẹ léṣe.
Ah!
Owó condition ni ẹ̀ ṣe ti gbọ́, má ṣe ra ẹ léṣe, ní sùúrù.
Kí ní sùúrù, kí ní sùúrù, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ta ni mo fẹ́ rò tèmi fún? Ibo mo fẹ́ gbẹ́rù mi kà báyìí?
Oh, Grace. Grace, ṣáàrò ti condition tó wà, ó ti ń pariwo jù. Owó kò sẹ́ni tó fẹ́ ro tiẹ̀ fún. Ọlọ́run nìkan ló lè ro tiẹ̀ fún o. Ṣọ́ra àtàjókòó yìí, ẹlẹ́ran ara ni wá. Tábà la máa di a máa dìgbà. Tábà ti bọ́ta mi báyìí báyìí, ó ti end nìyẹn. So, wo condition tó wà. Condition tó wà o.
Wo, ní sùúrù, ṣo ti gbọ́. Èmi ò bí a kò lọ bẹ̀ ṣùgbọ́n mi.
Good idea.
O ò ní choice o, nǹkan tó máa ṣe náà nìyẹn o, láti lọ bẹ̀ ṣùgbọ́n mi náà ni.
Àgbègbè àtẹ́lẹ́ ó ti ṣe é tẹ́kọ̀ọ́.
Grace, jẹ́ abẹ́ ẹ̀sọ́ tọrọ. Lẹ́yìn Ọlọ́run, Ṣùbọ́mi ló kù fún ẹ̀sìn yìí. Jọ ó mọ̀ pé àti gbóyún kò easy. Ìnáwó oyún títọ́ ọ̀tọ̀, ìnáwó ọmọ ọ̀tọ̀. Ṣùbọ́mi ló máa bẹ́ o. Àǹtí mi tẹ̀ ṣe wà, mo ti ready láti tẹ̀lé ẹ lọ bẹ̀ Ṣùbọ́mi.
A máa tẹ̀lé ẹ lọ.
Bẹ́ẹ̀ni, a máa tẹ̀lé ẹ. Kò sí mọ̀ pé tèmi bá débẹ̀ tí máa bọ̀ àsọ̀rọ̀ máa gbọ́.
Bẹ́ẹ̀ ni, tó bá yẹ pé mèmí wà ń lé fún yẹn, ní dẹ̀ mọ̀ pé mo wà very sure pé tí bá bẹ̀ Ṣùbọ́mi ọ̀rẹ́ mi, ó máa dá ẹ lóhùn. So jẹ́ ká lọ bẹ̀. Ó ṣe ń ṣe orí kankan. Á dákòrò dáadáa. Ìwọ náà la máa bẹ̀ Ṣùbọ́mi, ìwọ la máa bẹ̀, jọ̀ọ́ dáríjì, torí ẹ̀ la ṣe tẹ̀lé wa. Jọ̀ọ́ nítorí Ọlọ́run bá wa yọ́nú sí i, jọ̀ọ́ nítorí Ọlọ́run. Àwa náà ń ṣe Ọlọ́run tó dẹ̀ ń dáríjì wa. Èmi mọ̀ pé nǹkan tó ṣe ò dáa. Èèyàn tẹ̀lé bẹ́ẹ̀ mi dánrú ẹ̀ wò, á ti jẹ́ tán tipẹ́tipẹ́. Kí la fẹ́ ṣe? Àṣà ni àní lè dànù, àní máa wo báyìí. Bẹ́ẹ̀ la ṣe tẹ̀lé wa, jọ̀ọ́ nítorí Ọlọ́run bá mi dáríjì.
Ah, Ọlọ́run tóbi lọ́ba. Grace, kọ́kọ́ tiẹ̀ dìde ná. Dìde.
Ó dìde, ó lè máa kúnlẹ̀ fún ọ̀rẹ́ ẹ̀, dìde. Jọ̀ọ́ dáríjì jọ̀ọ́.
Bá jẹ́ èmi ní èmi ò ní dìde o.
Dìde. Ó ti condition tó wà, dìde. Ah, Ruka. Ṣadé. Amaka, Grace yìí ṣe mí. Ó ṣe mí, Grace.
We know.
Grace ṣe mí.
We know. Sorry.
Bínú.
Má bínú, má bínú, má bínú torí Ọlọ́run jọ̀ọ́.
But kí ni mo fẹ́ bọ́ lọ́run fà? Ọlọ́run dá mi lẹ́jọ́. Mo ní kò tẹ́ mi lọ́rùn. Ẹ jọ̀ọ́, kóòtù wo mo fẹ́ gbé lọ? Ta ni adájọ́ yẹn gangan tó lè dá ẹjọ́ yìí? Kò sí. Àbí? Ta ló kù mí kù? Ó ti kù èmi nìkan àti oyún inú Grace tó jẹ́ àbúrò mi. Báwo ni mi ṣe wá ní dáríjì?
Kò ṣáà lè bínú sí i. Kò sí kó tó ṣe gan, àwa gan mọ̀ pé kò dáa. Èmi gangan fúnra mi tí mo ṣe wà yìí, èèyàn lè bá mi dánrú ẹ̀ wò kó má ti jẹ tán. Ó tọ́ ni, ó tọ́ ní ká má sọ òun. Mo kí la fẹ́ ṣe, a máa bẹ́ẹ̀ bẹ̀bẹ̀ náà ni. Jọ̀ọ́ nítorí Ọlọ́run Ṣùbọ́mi, jọ̀ọ́.
Mo ti dáríjì ẹ o. Ó ti tán nú mi, ó ti tán. Ó ti tán.
Ah, ó ṣé, ó ṣé, ó ṣé.
Forgive am, na your girl. As your papa and mama don die now, na only her remain. Just forgive her.
Ó ti tó. Gbogbo nǹkan tó bá ní láti tọ́jú ara ẹ̀ àtọmọ inú ẹ̀, bí mi.
Ah, Ọlọ́run, inú mi dùn fún nǹkan tó. Ah, ó mà ṣe o. Ó ṣe tó tiẹ̀ pọ́n wa lé. Kò sí pọ́n wa lé ni. Ah, ó tiẹ̀ ti wá da báyìí. Ṣòro oyún inú ẹ̀, má wọ, má sunkún, ló jẹ́ ká gbé ẹkún. Tèmi ṣe wà yìí, máa donate màálù. Bẹ́ẹ̀ ni, Ruka.
Kí ló ń sọ yìí now?
Nkiruka, una wan do party?
Ah, ṣó lè yẹ pé ṣá. Mo ní kí n máa pè mí Nkiruka mọ́, kí ló fa gbogbo rubbish yìí náà?
Na food like party.
Má sunkún mọ́, ọ̀rẹ́ Ọlọ́run jẹ́ ká rógun ẹkún mọ́, ṣe ti gbọ́. Babátúndé ló dé yìí. Ah, ó ṣe Ṣùbọ́mi, ó ṣe Ṣùbọ́mi. Ẹ, kí ló sọ sí? Ah, orí ò tí ì pé o. Ah, ṣe ní ṣe party. Ah, person just die and person dey come. Babátúndé ló dé yìí.
Mi ò tiẹ̀ mọ̀ nǹkan tó ń ṣe àwọn èèyàn ilé ayé tá a wà yìí. Kí la mú wáyé, kí la fẹ́ mú lọ? Ah, kí ni ò bá lè ṣẹlẹ̀ tẹ́nìkan máa wò ṣùṣù? Easy, easy. Tẹ́nìkan máa wò ṣùṣù tó máa pa an entire family run. I mean, you know what? Let me tell you something. Bàbá kú, bàbá kú ni. Ṣorí gbogbo àwọn nǹkan tí ó yẹ kí daddy ẹ̀ kan ṣe lórí ẹ̀, you know already that I love you. Màá ṣe jù bẹ́ẹ̀ lọ, in fact, I will make sure you do not lack anything. Ẹni tó bá pa family ẹ̀, bí akóhun náà bá kú ni. You know, but ìyẹn náà, a máa fi yẹn lẹ̀ sọ́wọ́ Ọlọ́run ni, because kò sí anybody tó lè dá ṣèdájọ́ ọmọ ẹ̀dá láyé yìí, ṣó ti yẹ?
Àbí olórí burúkú ni ọkùnrin yìí ni? Ṣé ó rò pé mi ò mọ̀ pé iṣẹ́ ọwọ́ òun ni? I think this is a good opportunity for me to avenge my parents' deaths. Bastard.
However, babes, èmi rò ọkàn, you know, just kí n má bàa fi ẹ́ lẹ̀ sọ̀rọ̀ mood báyìí, you know, ṣé the truth about it is, you know, you have always been my baby. I would feel pé at this point in time, you do not need to be alone so that o lè ronú jù. So I would suggest tó bá yẹ pé o lè wọlé kó change. If you're not comfortable in this, let me take you out. Let's just unwind the night. I can't afford to, I mean, leave you in this.
Ẹ jẹ́ kí n wọlé kí n gbé bag, sir.
Anyhow you want. Anyhow you want.
Ẹ dúró dè mí, sir.
Okay, yeah. I'm so sorry about this. Ah, okay. A ti débi tá à ń lọ báyìí sir.
Okay.
Yeah. Ṣé mo wò pé ó yẹ kó like bí báyìí? Àbí? Má worry. Má ronú ọ̀rọ̀ daddy mọ́ ṣùgbọ́n. Hmm? Jálọ. Ah, ṣùgbọ́n kí ló ń fi mọ ṣe? Ah, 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 o tún kọ̀ kí ẹ̀. Ṣùgbọ́n mi má ṣe bẹ́ẹ̀. Ó kọrí sí mi, kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣẹlẹ̀?
Àbí?
Ah. Okay. Ìwọ lè bí mi pé kí ló ṣẹlẹ̀. Ó dá, kí ló ṣẹlẹ̀ sí daddy mi? Kí ló ṣẹlẹ̀ sí mummy mi? Àbí ẹ̀ṣẹ̀ wo ni ẹ̀gbọ́n mi ṣe?
Mi ò lè parọ́ mọ́ lójú Awíkòkò, lójú ọlọ́rọ̀. Ó mọ kó ṣe ní pé ẹ dúró náà, máa jọ tó mọ kó ṣe ní pé èṣù ló lò mí, àmọ́ kí wọ́n má jẹ́ kí èṣù lò ẹ́, torí ọmọ dáadáa ni wọ́, ọmọ dáadáa ni ẹ́.
Èṣù ló ní, ṣùgbọ́n èṣù ti gbé mi wọ̀ báyìí.
Ah, ṣùgbọ́n mi yẹ́.
Ayé, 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 ayé. Tá ń láyé tó bá rí o. Tá ń láyé tó bá ẹ̀ wí fún mi gbọ́. Alágbára tẹ́lẹ̀ jẹ́jẹ́ kó rọra, kó rọra, kó rọra, kó rọra, kó rọra.
Are you Miss Shubomi Elliot?
Yes.
You're under arrest.
But he killed my parents and my only sister. What would you have me do? Let him go unpunished? No now. Ah, ah. Tí mi ò bá fi ṣe ẹni yàrá lògùn gbé, ó ṣeé ṣe kó pa èmi náà bó ṣe pa àwọn parents mi. He killed them.
Who? Who?
Gbade killed my parents.
I see. Now listen to me. You're under arrest for the murder of Mrs. Banjo and Mr. Gbade. My advice for you is this. Just keep mute. Okay? Because any words that come out of you will be used against you. Just respect yourself and just follow me. Get up, sir.
Officer.
Get up.
Officer.
Get up. Get up, I said. Don't let me do what I don't want to do. Move. I don't want to offend you. Just move.
Kápanupọ̀ bọ́mọ wí torí ẹ̀yìn ọ̀la o. Ọmọ ọmọ o, ọmọ ọmọ. Mariale. Ọmọ ọmọ o, ọmọ ọmọ yé. Ọmọ ọmọ o, ọmọ ọmọ yé. Kápanupọ̀ bọ́mọ wí torí ẹ̀yìn ọ̀la o. Ọmọ ọmọ o, ọmọ ọmọ. Kápanupọ̀ bọ́mọ wí torí Ṣebí ilé ta bá fi tọ́ mọ́ yìrì ní òwò. Ẹ máa mi gbọ́ mi ni mo bá ń kìlọ̀ o, bí mo bá ń ṣàlọ̀, bí mo bá ń pàrọwà fún ẹ o. Ìwà rere lẹ̀ṣọ́